Mo fẹ́ disturb yín, mo ṣe jókòó.
Má bínú. Jọ̀ọ́ bá mi ṣe breakfast fún Ṣọlá. Then kó bá mi sóúnjẹ tí mo jẹ lẹ.
Ok ma. Ẹ jẹ́ máa yín dé báyìí.
Thank you.
Hello, ma.
Hello? Ah, báwo ni?
I'm afraid you might not meet him on seat o. Last person ló ń bá sọ̀rọ̀ lọ́wọ́ yìí.
Ah, irọ́ irọ́, jọ̀ọ́ torí Ọlọ́run. I'll be there in a jiffy. Màá mi ní pẹ́.
Okay.
Okay, bye. Ti máa lọ.
Ẹ ṣé gan ma.
Báwo wà ní?
Ẹ wọ́n wà okay. But ẹ jọ̀ọ́, ẹ tọ́ lọ, ẹ má gbàgbé mi.
Ah, mi lè gbàgbé yín tí bá ti.
Ẹ má worry, ṣe gbọ́, ẹ fọkàn yín balẹ̀. Màá get back sí yín. Ẹ kí n máa lọ.
Kò sí wàhálà. Ẹ wò, ẹ má gbàgbé ti eléyìí. All right. Ah, uncle, can go in.
Okay, thank you.
Ẹ má bínú, wọ́n ní kí n má jẹ́ kí èèyàn kankan wọ ọ́fíìsì àwọn mọ́. Ó dàbí ẹni pé ẹni tó wà lọ́dọ̀ wọn yẹn ti gbé contract yẹn fún un.
Ó dùn mí ṣá.
I understand.
Judith.
Lákúnlé. My house.
Wow. This place is nice.
Thank you.
Wow. This place is very nice.
Thank you.
Awesome. I trust you shall lead it.
Sit down.
Thank you.
So what do I offer you? Food, drink?
Yeah, come, come, come. Food can come later.
Okay then. Excuse me. Àṣà máa sọ Yorùbá ṣá.
Wow. You're such a good cook.
Thank God you like it.
It's so nice.
Thank you. Uh-uh. Àánú.
Ma. Ẹ kúrọ̀lẹ́ ma.
Kúrọ̀lẹ́.
Yes. Ẹ kúrọ̀lẹ́ sir.
How are you?
Ṣàlàáfíà ni.
A dúpẹ́ fọ́lọ́run sir.
Báwo ni díẹ̀?
A dúpẹ́ ma. Mi mọ̀ pé lálejò. Ṣé kí n máa lọ?
Ibi tí mo rán ẹ kọ́.
Ẹ mo ti jíṣẹ́ fún ọ.
Ok. Tó bá dàrú là kó wá.
Ok ma. Ó dàárọ̀.
Ó dàárọ̀.
Yes ma.
Who is she?
She's my area sister. Why?
No, I'm just asking.
Ẹ káàárọ̀ mà.
Ah, báwo ni? Káàárọ̀, ṣàlàáfíà ni.
Ṣé ẹ sùn dáadáa?
A dúpẹ́ fọ́lọ́run.
Àlejò yín ńkọ́?
Àlejò mi, kí ló kàn pẹ̀lú àlejò mi?
Ẹ má bínú, mo kàn fẹ́ mọ̀ bóyá wọ́n ti lọ ni.
Ah, Àánú. Kí ni títí ẹ pẹ̀lú yẹn? Ah, ó ti ń bá rìn fi dé o. Kí ló kàn pẹ̀lú private life mi tó ń béèrè pé ṣàlejò mi ó ti lọ ni? Ṣé àlejò mi máa sún ìbà ìmọ̀jú ni? Ah, mo ò like ẹ o.
Ẹ má bínú mà, mo lálàá ni.
Àlá òṣì wo ló lá tó wá fẹ́ sọ fún mi?
Àlá yẹn ó bà mí.
Gbẹ́nu sọ́hùn jọ. Mami. Hello, mami. Àmín mà. Ó dà. Ẹ ṣé mà. Àlá wo ló sọ pé ó lá?
Àlá yẹn bà mí lẹ́rù gan ni. Mo lálàá wípé.
Wájú kan.
Baby. Yeah. Kí ló ṣe ẹ́ náà? Come here, it's gonna be okay, alright? I'm sorry, mi mo fà. Hmm? I'm gonna make it up to you.
Okay.
You know you're better than that. You're gonna get something else.
I know.
Hmm?
Dinner is ready.
Baby, dìde, ilẹ̀ ti mọ́.
Kí ni time?
8 to. Ibi tó ń lọ kọ́.
Ṣọlá, ó ti kó bá mi. Ìwọ ló ń bá mi rojọ́ lálẹ́ àná tó jẹ́ kí n tètè sùn.
Ẹ má bínú, wà lọ́wọ́. Pẹ̀lẹ́.
Kí Ọlọ́run kí ó máa ṣọ́ wa. Ṣé rí ọ̀dájú pátápátá lọmọkùnrin tí à ń sọ̀rọ̀? Aṣọ aláṣọ lọ̀gá wọn ń dàbúrà. Ògbólógbòó ni irú wọn fi ń ṣọlá.
Oh my God.
Tí ẹ bá ríyàn táyín lólobó, èyí tá à ń wí yìí kọ́ la máa sọ.
Oh my God.
Ọlọ́run ti ṣeun, Jésù dẹ̀ ti gbàkóso. Ẹ má gbàgbé ètò àdúrà tí a fẹ́ ṣe. Àmọ́ inú mi á dùn tí ẹ bá lè yẹra fún ọmọkùnrin náà. Ìbá dára tí ẹ bá gbọ́ ìkìlọ̀. Jésù á wà pẹ̀lú yín.
Ẹ ṣé dájú.
Ọlọ́run á máa bá yín lọ. Ó dàbọ̀.
Ẹ ṣé gan sir.
Mọ́mí, ẹ káàsán ma.
Báwo ni? Ẹ̀sìn pẹ̀lẹ́. Ẹ ọkọ mi.
Ẹ sọ fún mi pé ẹ ń bọ̀.
Ah, ah, mo mọ̀ mọ̀ ni, mo mọ̀ mọ̀ máa sọ fún ẹ.
Ìyá Àríkẹ́, abiyamọ gbàjọ́ gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ọmọ afẹ́ mi ni, àdúgbò ló ń gbé, àmọ́ mo nífẹ̀ẹ́ gan torí pé ó ṣe dáadáa sí mi. Nígbà tí ẹ pè mí lánàá pé ẹ lálàá kan nípa wọn sí mi, same thing tẹ́ lálẹ́ òun náà lá sí mi. Bó ṣe mí lọ sọ́dọ̀ pásítọ̀ ẹ̀ nìyẹn, ọ̀dọ̀ pásítọ̀ ẹ̀ gan la ti ń bọ̀ báyìí. Wọ́n dẹ̀ ti jẹ́ kó yé mi pé gbogbo kò ní sí láburú.
Ah, Olúwa, o ṣé, mo dúpẹ́, o ṣeun, mo dúpẹ́.
Ẹ ìyá Àríkẹ́, mo rí yín.
Ọkọ mi, òkú ní ṣubú, wàá máa mọ̀ ṣe lágbára Ọlọ́run ọba.
Ẹ pẹ̀lẹ́ màmá.
Ó ṣe ọkọ mi. Àríkẹ́, ìgbára la ń búra, ẹnìkan kì í bú Ṣàngó lẹ́rù. Ṣèyí tó máa ṣe ọjọ́ ń lọ. Dúró, ṣèṣì rò pé ọmọ kékeré ni ẹni.
Màámi, ẹ tún ti bẹ̀rẹ̀.
Jẹ́ ń bẹ̀rẹ̀. Ah, jẹ́ kí n bẹ̀rẹ̀. Dúró, ṣé Ṣọlá sọ pé òun ò tí ready?
Kò sọ pé òun ò tí ready. Èmi fúnra mi ni mo kàn ṣe ń gbé yẹ̀wò, mo fẹ́ wọ.
Àríkẹ́, igi yóò dá yọ nínú, tọ́hún ò dá yọ nínú. Èwo làmọ̀ tó fẹ́ sí oúnjẹ jiná, ó jẹ́ ṣe kíá kó tó di pé àwọn abẹ́lé jayán kó tó máa.
Mọ́mí, irú oúnjẹ wo lẹ fẹ́ jẹ?
Wo mi tí mo ń bọ̀, mo ń bọ̀.
Ẹ jẹ́ kí.
Ọ̀dà wo, ṣèyí tó máa ṣe kó tó lè tàwọn oníṣẹ́ ẹbí kí wọ́n lè dẹ̀yìn lẹ́yìn yẹn. Wo bí o ṣó mọ̀ pé bíbí ni mo bí ẹ, kí ìwọ náà lè bí yàn.
Báwo ṣé bí lè bá sùn?
Gbogbo ètò ìsọ̀kalẹ̀ yìí.
Mo máa bá yín ṣe oúnjẹ tẹ́ máa jẹ.
Ìwọ ẹlẹ́dàá mi, màá ṣàánú, má má jẹun wálé ayé asán. Ẹ gbogbo ohun tí mo sọ kalẹ̀ yìí, wọ́n ní ṣe máa sùn ṣé òun ni mo fẹ́ sùn kù báyìí? Ọlọ́run ṣàánú mi.
Àánú Olúwa.
Ma.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o. Mo really appreciate it gan ni.
A kì í dúpẹ́ ara ẹni mà.
O ṣé gan ni. Mo kọ́kọ́ fẹ́ tọrọ ìdáríjì pé kó má bínú tí mo ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Not at all, ma, mo understand.
Then kí ló feel pé mo lè fi compensate ẹ fún nǹkan tó ṣe fún mi?
Compensate? Mi ò ṣe nǹkan tí mo ṣe torí kẹ́ ẹ lè compensate mi mọ́. Mi ì fẹ́ kí aburú kankan ṣẹlẹ̀ sí sàkání yín ni. Torí ẹ̀ ló jẹ́ kí n ké gbàǹjarè. No string attached, ma.
Èmi feel pé you have done so well for me. So mo feel pé you deserve kí n compensate ẹ.
If you insist, ma, nǹkan kan ni ó ń jẹ́ bànújẹ́ ọkàn fún mi.
Kí ni nǹkan náà?
Ó wù mí kí n continue education mi, àmọ́ kò sí agbára ẹ̀.
Àwọn parents ẹ̀ ńkọ́?
Ìlú òkè làwọn parents mi wà mọ́.
Ẹni tó bá ń bá gbé yẹn ńkọ́?
Bí ẹ̀yin ṣe jẹ́ real sister sí mi, náà lẹ́ni tí mò ń gbé lọ́dọ̀ ẹ̀ ṣe jẹ́ náà.
Okay. Okay. Màá try best mi.
Thank you, ma. Ṣé mo dúpẹ́ ma.
No, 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 àánú. O deserve ẹ ni.
Ṣé mo?
Don't worry, it is well.
Mi.
Jókòó. O ṣé gan.
Ẹ ṣé gan ni ma. Kí n má parọ́ fún yín, ẹ mẹ̀tọ́. In fact, ẹ ti mẹ̀tọ́ jù.
Ẹ ṣé gan ni, kò tó pẹ́. Wọ́n ní ẹni tó bá ṣe ni lóore, kíyàn náà yọwọ́ oore sí i. Ó ti ṣe mí lóore, sódì dandan kí n ṣoore padà fún ẹ.
Ìdí nìyẹn tó jẹ́ wípé tí anything bá ti yọjú lọ́fíìsì, ẹ̀yin ni máa ń kọ́kọ́ pè.
A jẹ́ wípé àpọ̀ tó máa ń pè nìyẹn.
Rárá o, mo mean pé ẹ̀yin nìkan ni máa ń pè.
Èmi nìkan ni kó yá máa pè o. Màá dẹ̀ máa ṣe nǹkan fún ẹ dáadáa. Contract tó sọ fún mi pé wọ́n máa tó fún ọ́fíìsì yín gan.
Ẹ wò, kí n má parọ́ fún yín. As a matter of fact, ọ̀gá mi ò sí ní ìsìn, wọ́n travel, but tó bá ti dé, mo mọ̀ pé nǹkan tó máa kọ́kọ́ bójúmọ́ nìyẹn. And tó bá ti ń sọ̀rọ̀ pé ta la fẹ́ gbé fún, ẹ̀yin náà ni máa dárúkọ. Because máa jẹ́ kó yé wọn pé èyí tá a ṣe last time, ẹ̀yin lẹ ṣe dáadáa o. Àtàwọn nǹkan tẹ́ ẹ̀ ṣe gan, gbogbo ẹ̀ ni màá tún sọ pé ṣe ní dáadáa. Ẹ trust me. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń fún mi ládùúrà àwọn nǹkan báyìí. Ah.
Kò ṣáà make sure pé tó bá ti jáde, èmi ni kò pé o.
Ẹ̀yin náà máa gbé fún ẹ, trust me, àǹtí.
Inú mi á dùn, màá dẹ̀ ṣe dáadáa.
Ah, mo trust yín. Ah, ẹ ṣe gan ni wa.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Ẹ kí n tètè máa lọ.
Ẹ ṣé. Thank you. Yeah.
Hey, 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 not so fast. Relax, yeah?
What?
You know I love you, abi?
Yes.
Omo, mo dẹ̀ mọ̀ pé ìwọ náà nífẹ̀ẹ́ mi.
Sure.
Right? Okay, I have something for you. Baby, wait, farabalẹ̀ now. Yeah? Just give me your hand. Give me your hand. I want you to marry me. Yes. Yeah. I got you.
Yes, you did.
So you're gonna be my wife. Wait. No, I knew you were going to like it.
No, Shola.
Kí ló dé?
Shola, I'm not ready for this. I need to tidy up some things. I can't rush into marriage and rush out.
Kí ló ń sọ lẹ́nu? Babe, we've been together for 3 years. Kí ló tó wá gba ring lọ́wọ́ mi?
Torí pé mi ò fẹ́ embarrass ẹ̀ ń bẹ̀rẹ̀.
Irú ọ̀rọ̀ ló sọ lẹ́nu, stop joking.
I'm not ready.
Stop playing.
Ṣọlá, fi mí sílẹ̀. Mi ò ṣeré. I'm not ready for this at all. Mi ì tí ready.
Kí ló ń sọ lẹ́nu? 3 years láti ń fẹ́ra, kí ni nǹkan tó ń ṣe, kí ló ń sọ? Baby, if this is a joke, eh? Mi mọ̀ nǹkan tó ṣe, ṣé ọ̀rọ̀ mi yẹn? I don't know if you're joking, but if it's a joke, you need to stop.
Ṣọlá, I'm not joking. Mo ò tí ready. I'm not ready for now. Not now. No.
Okay. I don't know what's wrong with you, okay? Well, anything tó bá ń ṣe, wo bí tó ń sọ yìí, it doesn't make any sense.
I'm not joking. No.
Àǹtí, ẹ bá ti má sọ bẹ́ẹ̀. I could imagine how embarrassed he will feel.
I didn't mean to embarrass him. Mi kò fẹ́ fi ìtìjú kárùn ni.
Ṣé ẹ love wọn ni?
Well, I love him.
Ẹ dẹ̀ nígbàgbọ́ pé àwọn náà ò love yín?
Ìyẹn lèmi ò mọ̀ o, torí inú ara mi ni mo mọ̀.
Mi ò mọ inú ẹnikẹ́ni, kò yé ẹ. Torí ẹ ni mo ṣe take time mi láti mọ ìwà Ṣọlá dáadáa. Though Ṣọlá is a good guy, ó dẹ̀ máa ń fi owó bá mi ṣeré dáadáa. Àìmọye ìgbà ló máa ń ra oríṣiríṣi gift wá fún mi. Kò yé ẹ. Ṣùgbọ́n pinní kan ló bàjẹ́. Inú fùfù yìí ni. Anytime tí a bá ti ní misunderstanding báyìí, ó máa máa bínú, ó máa ṣe gbọ́nkú gbọ́nkú kiri inú ilé ni.
Àǹtí, òótọ́ ọ̀rọ̀ lẹ sọ, àmọ́ ọgbọ́n lẹ máa fi ṣe because mi tó fẹ́ kẹ́ ṣe mistake.
Wọ́n nìkan ló ẹ̀ṣẹ̀ get point mi. Torí mi ò fẹ́ rush into the marriage and rush out.
Tí ẹ bá mind, mo lè mú yín lọ sọ́dọ̀ pásítọ̀ mi.
Ṣé pásítọ̀ ọjọ́ yẹn tó mú mi lọ?
Rárá o, pásítọ̀ yẹn wọn ò sí nílé, àmọ́ mo ní ẹlòmíì tí máa mú yín lọ sọ́dọ̀ wọn.
Ó ṣègùn àná. Thank you so much. Eh? Ó ṣé.
All right, ma.
Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà.
Àmín Jésù.
Àmín lórúkọ Jésù.
Ẹ̀yin Olúwa lógo.
Ògo.
Mi ò ní fi dúdú pe funfun fún yín lórí ọ̀rọ̀ ọmọkùnrin tẹ́ bá wá yìí. Ìbẹ̀rẹ̀ yín méjèèjì amúmiri pé ó máa lárinrin, ṣùgbọ́n tó bá di ojú alẹ́ ó máa ní kòrò púpọ̀. Kò tán síbẹ̀ o, wọ́n tún wá ní kẹ́ ẹ ṣọ́ra fún ọ̀rẹ́ kí wọ́n má lè bá gbọ́n yẹ̀pẹ̀ sínú gàrí yín. Èyí tó tún wá ṣe pàtàkì nínú ẹ̀, ọ̀rọ̀ tí ẹ bá fẹ́ kí etí kẹta kó gbọ́, ẹ má sọ létí ìyá yín. Ẹ má sì mí gbọ́ o, mi ò sọ pé ìyá yín níkà o, bẹ́ẹ̀ ni wọn ò dẹ̀ lájẹ́. Àmọ́ gbogbo ohun dáadáa tẹ́ ẹ̀ ń ṣe fún wọn gẹ́gẹ́ bí ọmọ, ìyá yín máa ń fi ọ̀rọ̀ yìí yangàn láàrin àwọn ọ̀rẹ́ tiwọn. Ìyún wa ń ṣe àkóbá fún lọ síwájú tiyín. Ìdínú tí wọ́n fi ní pé kẹ́ ẹ má jẹ́ kí wọ́n kọ́ mọ̀ mọ́. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe fi rán mi mo jẹ́ yẹn. Ìgbọ́rọ̀ ó sàn ju ẹbọ rúrú lọ o. Àlàáfíà fún yín.
Ẹ ṣé, pásítọ̀. Kí ni ẹ máa wá ṣe ń sìn?
Ṣé bíi ti towó, ọ̀fẹ́ ni Jésù Kristi fi fún wa, ọ̀fẹ́ náà dẹ̀ làwa náà máa fi fáráyé. Àmọ́ o, ẹ gbọ́dọ̀ wá ṣe nǹkan sílé ìjọ ní nǹkan tó nítumọ̀, bóyá kẹ́ ẹ fún ìjọ lówó. Ẹ má fi mi lówó, ìjọ ní kẹ́ ẹ fún.
Okay.
Ìjọ ní kí wọ́n fún. Tí ẹ̀mí ọ̀run á máa wà pẹ̀lú yín. Jésù Kristi á máa ṣalátìlẹ́yìn fún yín.
Ẹ kò ṣe gba ilé ìsà.
Jésù á máa wà pẹ̀lú yín.
Ẹ ṣé sà.
Yeah.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé Ẹ ṣé.
Ẹ ṣé sà. Ó dàbọ̀ sà.
Ó dàbọ̀.
A máa rí yín bá sà.
Yeah.
Káyọ̀dé, owó yẹn wá. Owó yẹn.
Ní kí ló dé tó máa fún òkè farabalẹ̀? Ní sùúrù, mo dáwó pọ̀ mọ́ra wọn ni.
O ò lè dáwó pọ̀.
Olówó kan tó wà lọ, 6,000 tó wà lọ́wọ́.
Ní ibo 6,000 wo ló wà lọ́wọ́ ẹ̀?
Owó tó kò lè ju 7,000 lọ.
Níbo? 20,000 láti fún ẹ.
Tí bá parọ́ kọ́ mọ́ dà fọ́.
Kò sí ètò kan mi.
Bàbá sẹ́.
Bá mi mú ₦10,000 tèmi mi ìrojọ́.
Ẹ ní sùúrù.
Ọmọ kan dúró dè mí.
Ẹ ní sùúrù. Mi ò lákì gbogbo business wèrè báyìí o. Ó ti yẹ, gba 4,000.
Ìwọ ló mọ̀. Ẹ èmi.
Gba 4,000.
Lọ́jọ́ wo? Fún mi Mi ì lè gbà sọ́wọ́ 10,000.
Tí ẹ gbà sọ́wọ́. Kò sí wàhálà, kò sí wàhálà, má worry, má worry, mo wọ́ra mi ńlẹ̀ ní tó ti yẹ mọ́.
Kówó ti bímọ, kówó ti àpò ẹ mọ. Ah, irú pátá wo nìyẹn?
Láàrin sùúrù, máa kó mọ, èmi kàn fẹ́ fi kún ni, kò sí owó tán fún wa.
Fi kún.
Kò sí owó tán fún wa dédé.
Kò lè fẹ́ sọ mí di dìdì ₦10,000 kí wọn náà mú ten.
Ẹ, ó ti pé, ó ti pé,
Ní sùúrù, má ò lè lọ. Jẹ́ nǹkan. Ó kù ₦3,000. Ó kù ₦3,000 kó pé.
Three, kò sí 3,000 kankan fi
Èmi kọ́ mo mú ṣẹ́ wá fún ẹ ní òun ṣí ni.
Nígbà tó wá múṣẹ́ wá fún mi kọ́, ṣé ká dojú ọ̀rọ̀, ṣé kí n pè mú padà kán wá gbowó wọn?
Ẹ lọ pé wọn padà, wọ́n lọ́ máa fọlọ́pàá mú.
Fún mi ládírẹ́sì ọ̀dọ̀ wọn.
Èmi ti lọ.
Fún mi ládírẹ́sì ọ̀dọ̀ wọn.
Kówó mi pé ọ̀gbẹ́ni. Ok, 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 máa lọ.
Kí ló Ẹ, tí mo bá lọ.
Máa lọ. Àní kó máa lọ.
Ẹ.
Má worry.
Kí ló fẹ́ ṣe?
Wọ́n máa ṣe, wọ́n máa rán mi sí ẹ. Mi ní fún ẹ ní kọ́bọ̀ nínú ẹ̀.
Ẹ, kò sí wàhálà, gba 2,000.
Gbà. Èlò lọ fún ẹ tó ń ṣe kí ni wọ́n tó máa fún 1 million naira, tó máa fún 2 million naira.
Gba 2,000.
Tó ń bẹ.
Kò sí wàhálà. Kò sí wàhálà.
Ó ti mú ojú owó jù láì ṣe Túndé Àǹjọ́lá. Ah.
Tidy up some things. I can't rush into marriage and rush out.
Kí ló ń sọ lẹ́nu? We've been together for 3 years. Kí ló tí wọ́n gba ring lọ́wọ́ mi?
Torí pé mi ò fẹ́ embarrass ẹ̀ ni.
Oh my God. Wàláì, ó dàbí sẹ́tì tó London gangan. Hey, yóò ló ti ra àwọn furnitures yìí lọ.
Ọ̀rẹ́ mi kan ló bá mi kó wọn wọlé ńgbà yẹn. Mo rí lórí net, mo dẹ̀ ọ̀dà ẹ̀, ó dẹ̀ bá mi kó wá.
Ah, Àríkẹ́, you have tried. Ah ah, ìwọ gángan lọ gà gbà gbà.
Ìwọ báwo?
You are too good o. Ọlọ́run gbádùn Naija yìí pè ẹ́ o. Wàláì, ah, wèmi tí mo dé bí mo ṣe lọ mo ṣe bọ̀, kò sí nǹkan kan. Synthetic là ń kó jọ.
Ọlọ́run jẹ́ àríró ẹ̀ pẹ̀lú bó ṣe wà yìí, oní bó ṣe lọ ló ṣe bọ̀.
Ọ̀rẹ́ mi, ṣé torí gbogbo àwọn aṣọ tó ń rí, gbogbo bàtà yìí, òyìnbó ló bọ́ táwa mọ̀. Kò sí nǹkan kan, nothing. Kọ́bọ̀ bá mi dé Nàìjíríà. Oh.
Ìyẹn lágbára o.
Babe, see your hair. Human hair ló gbé sórí èmi mọ̀, mo mọ value ẹ̀. Wo, synthetic ni ó ń gbọ̀n, ó máa máa jábọ̀ ni. Kò sí kankan, kò sówó, kò sí anything.
Rose.
Ọ̀rẹ́ mi, ṣàánú mi. Wo, you are living big. Ha! Ṣàánú mi.
Kò sí nǹkan kan Naija náà, I can struggle.
Wow, my sister, help me na. Má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Tẹ́ ẹ bá ti fẹ́ ṣàánú èèyàn lè má sọ pé kò sí nǹkan kan. Ah, you're a big contractor now. You're making good money. Show me the way. Oh yeah, show me the way.
I won't lie to you. Lóòótọ́ àwọn big girls wà tó yẹ pé wọ́n ní bàbá ń gbẹ́jọ́. Bọ́ èmi, Àríkẹ́, no, mi ní anybody lẹ́yìn kí n jí láàárọ̀ kí n ṣàdúrà àwọn ọba kí n dẹ̀ máa lọ. Mi ò wá lè sọ ọ́ tí Àríkẹ́ bá wà nǹkan náà tó ń ṣàdúrà, àdúrà dẹ̀ ń gbà, mi ní parọ́. Mi ní nǹkan kan. Kò sí nǹkan kan.
You fall my hand. Ah, ìgbà tó dẹ̀ ti wá rí.
Mi ì mọ ibì kankan.
Bóyá kí n lè máa
Kí ló wá fẹ́ ṣe ń sìn tó wá padà sí ilé ń sìn báyìí?
Ah, mo rò pé bóyá kí n máa taṣọ, kí n máa ta bàtà, gbogbo àwọn pop shirt tá kó sì di iná, kí n máa ta, ó mọ̀. Tí bá tiẹ̀ ń fi irú ẹ̀ ṣe polówó, business mi máa tà.
Màá ṣe bẹ́ẹ̀ ṣe. Wọn kò lórí social media ń sìn, business ń lọ gan bẹ́ẹ̀. Màá bẹ polówó business ẹ̀. Ah, ó tiẹ̀ máa ta because mo ní àwọn ọ̀rẹ́ mi tó ń ta gbogbo nǹkan báyìí and they are really making it. Wọ́n ń tà gan ni. Kò yẹ ó máa tà, má worry.
Ṣe kan tí ẹ bá mi kó tiẹ̀ jẹ́ ambassador mi lásán yẹn, owó ti dé, owó ti dé.
Máa bẹ́ẹ̀ wọ̀, how are you?
You looking good.
You too.
Àríkẹ́, you too fine.
See you.
Àǹtí, mo rò pé máa dá ọ̀rẹ́ yín lóhùn lẹ́ẹ̀kan ni. Torí gbogbo nǹkan tẹ̀ ń sọ pátápátá ni mò ń gbọ́.
Pé kí ni?
Pé bóyá ẹ fẹ́ mú wọn jáde.
Wọn jáde báwo? Kí ló kàn mí pẹ̀lú yẹn? Ọ̀rọ̀ business la jọ ń sọ. Ṣé oúnjẹ mi ti ready?
Oúnjẹ yín ti ready.
Okay.
Okay.
Kò yé mi. Lọ́wọ́ bá. Ẹni tí mo fẹ́ fọ́dún 3. Mi ì ṣe tẹ́lẹ̀ àjá. Ṣé mo fẹ́ máa purọ́ ni? Ó ní kí n fóun more time. Kò yé mi mọ́, kò yé mi. No, mo ń pè, kò gbé fóònù. She hasn't picked up any of my calls. Mo ti pè over 100 times, kò gbé fóònù. Wọ́n mi ìròyìn tẹ́lẹ̀ bọ̀ máa ṣe. Tó bá dàrọ̀ la máa lọ, máa ká mọ́lé ńgbà yẹn. Alright. Ẹ máa lọ síbẹ̀ láàárọ̀ la. Máa jẹun. Alright.
Uncle Ṣọlá.
Àní, báwo ni?
Ẹ káàárọ̀.
Judith ńkọ́? Ṣé travel ni?
Wọn ò travel.
Mo ti ń pè láti a couple of times, kò gbé call mi.
Wọn ò travel, kò dẹ̀ sí nǹkan tó ṣe wọ́n. Even gan wọ́n rest, wọ́n wà lókè.
Ó wà lókè. Ní ò gbé call mi.
Ẹ̀hẹ́.
Judith.
Tí mo gbé call ẹ̀ mọ́.
Judith.
Ṣé tipátipá náà fi ń gbé call ẹ̀ mọ́ ni? Ò ń pè mí, mi ò gbé. Ó ò dẹ̀ ní pè mí mọ́.
Èmi?
Ẹ́.
Ah ah. Come, are you okay? Kí ni nǹkan tó ń ṣe ẹ́?
Kò sí nǹkan tó ṣe mí, Ṣọlá. Àmọ́ nǹkan tó ṣe mí ni pé stop calling me. Má pè mí mọ́ torí mi ò ní gbé. Must I take your calls?
Are you listening to yourself? Mo ti pè é for almost 100 times, o ò gbé call mi.
I don't care. Má pè mí. Nígbà tó ti pè mí tí mi gbé ẹ, ó yẹ kó mọ̀ pé mi ò fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni. Má pè mí torí mi ò fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ọkọ ẹ.
Ó ń ṣọkọ mi, mi dẹ̀ kí ṣe ìyàwó ẹ̀. For now, let it go. Mi ì fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Má pè mí now. Ṣó ti gbọ́? Má pè mí mọ́. Tó bá fẹ́ jáde, ó mọ̀lẹ̀kùn, kó ṣílẹ̀kùn kó bọ́ síta.
Judith. Hello?
Hello, sir. Uncle Ṣọlá.
Anu, báwo ni?
Mo dé dé táǹsì, ẹ ti lọ, sir.
Ẹ mú ẹ̀ṣẹ̀ kúrò ń bẹ́ẹ̀ sìn ni.
Ẹ má bínú sir, mo fẹ́ rí yín ni.
Ṣé kò sí?
Ó dẹ̀ wà important.
Alright, ẹ ṣé o lè wá bá mi lẹ́yìn gbà yẹn?
Màá wá, màá wá. Màá máa bọ̀ lọ́dọ̀ yín sìn.
Okay, mama expect ẹ.
All right, sir. Ẹ ṣé, sir.
Anu?
Sir.
Báwo ni?
I'm fine, sir.
Má bínú jàre. Kí ni kí n fi ṣe alálejò?
Mo wà okay. Ẹ má bínú pé mo disturb yín, sir.
Ṣé kò sí?
Kò sí nǹkan kan. Fún àǹfààní tiyín náà ni mo ṣe wá síbí. Ẹ wo sir, Aunty Judith wọn dédé reject proposal yín o tí ò bá nídìí. Ìdí ni pé báwo lẹ́yìn àti wọ́n ṣe tìjọ máa wà láti bíi 3 years ago, tẹ wá jàjàfẹ́ fún wọn lórúkà tán gbà. Nǹkan wà ń di ẹ̀sà o. Èmi ò bá rọ̀yìn torí àgbàlẹ̀ ń dà lọ yìí, ẹ má bínú. Kẹ́ ẹ wá wọ̀rọ̀ kò fi ṣàdá, kẹ́ ẹ wá yàwó mi, because wọn ò ready rárá láti ti báyọ̀ kankan gbé bọ́ ṣe bẹ́ẹ̀ ṣe rí wọn yìí. Wọn ò ready àti ìfẹ́ yín o, ẹ má bínú. Wọn ò ready rárá because mi lè ní irú yín ní ẹ̀gbọ́n kí wá ní kẹ́ máa dúró di ẹni tí ò tiẹ̀ ráyè tì yín rárá, tí ò nífẹ̀ẹ́ yín rárá. Ẹ jọ̀ọ́ sá o, nǹkan tí mo ní kí n wá sọ fún yín nìyẹn sá.
Dúró náà, ṣé Judith ló rán ẹ sí mi ni àbí?
Ọ̀ṣọ́lá, rárá o, wọ́n rán mi sí yín o. Àánú yín kàn ló ń ṣe mí, torí ẹ̀ ló jẹ́ kí mi wá bá yín, because àǹtí wọn ò ready àti ṣe marriage pẹ̀lú anybody, wọn ti ready ọkùnrin kankan báyìí. Torí ẹ̀ ni mo ṣe ní pé kí n wá ṣàlàyé fún yín. Ṣe mọ̀ pé mi àti wọn close, mo dẹ̀ mọ nǹkan tí wọ́n ní ní mind fún yín. Ẹ understand? Àmọ́ ẹ ro ọ̀rọ̀ yìí dáadáa. Tẹ bá wá rò pé irọ́ ni mò ń pa, Onírọ́ ló máa ní ẹlẹ́rìí òun wà lọ́rùn. Ẹ dọ́gbọ́n pé wọ́n kẹ́ fọ̀rọ̀ wádìí ọ̀rọ̀ lẹ́nu ẹ gbọ́ tẹnu wọn. Ẹ má bínú, ẹ jẹ́ kí n tètè máa lọ kó tó di pé wọ́n pè mí sá. Ẹ má bínú, ọ̀rọ̀ mi sí nínú. Ó dàbọ̀ sá.
This is really nice.
This one, máa wò, máa wò. Eléyìí mi check yìí. Ìmọ̀ bí a kò gbé ìbí yẹn. Something like this is Gucci.
It's really nice.
Yes, àbí kára tẹ̀.
Mo pa ti rà nínú eléyìí nígbà kan, jẹ́ ká ra ń bíbà yìí díẹ̀.
Torí mi náà máa ta tèmi o, èèyàn wá lè bá olúkálù lẹ́nu lọ rajà kí èèyàn má ta tèmi.
Ṣebí màá bẹ́ẹ̀ wọ̀, má worry now, má worry.
Babes, ọmọ afẹ́ yẹn, báwo ni ẹ ṣe pàdé ara yín? Báwo lẹ ṣe mọ́ra yín?
Ṣebí ìwọ náà ti sọ́nsìn, ó ní ọmọ afẹ́ mi. Àdúgbò náà ni mo ti mọ̀, but she has been such a nice person. Ó ti pẹ́ tí mo ti rí àwọn ọmọ bẹ́ẹ̀ gbẹ̀yìn. She's loyal, she's hardworking. Mo dẹ̀ ti test her in so many ways. Ó dẹ̀ ó worth it.
Are you sure?
Yes, I'm sure. Tí màá ti test her ni, of course, I won't be telling you this. And I trust him so much. I trust him. She's trustworthy.
She is?
Mm.
Oh, they sure?
Mm.
Okay.
Okay, ma.
Ẹ màá tí ń kọ́.
Wọ́n kàn pè mí lórí fóònù sí i ni pé kí wá bá wọn tún lè ṣe ipá wọn jáde. Bọ́ wọn sọ bí tán lọ fún mi o. Bẹ́ẹ̀ ni ma.
Ẹ mọ̀ bó tajọ́ sọ́nkàn.
Ṣé nípa ti church mo ẹ̀ mú yín lọ yẹn? Ẹ wò, máa help yín. Because mo feel pain sí yín. Ọ̀rẹ́ yín kò ní lè ràn yín lọ́wọ́. Ṣé mọ̀ pé àkùkọ gàràgàrà ni tí kò ń fẹ́ kékékèké kọ? Tèmi bá wá joyè ọ̀dájú bíi tiwọn, ṣé mi máa mú wọn lọ sọ́dọ̀ pásítọ̀ mi? Ó kù díẹ̀ báyìí kí wọ́n fún wọn ṣe oògùn owó. Ọpẹ́lọpẹ́ mi, ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Láì jẹ́ bẹ́ẹ̀, wọn bá ti parẹ́ máa yẹra.
Ah, ó ga ọ̀ gidi.
Ẹ jẹ́ kí n sáré lọ change kó tó di pọ́lẹ̀.
Sí wàhálà. You see, I told you. Àwọn ọmọ yìí ò dáa. Ó rí.
Àánú, kí ni mo ṣe fún ẹ? Kí ni mo rà nígbà yìí tí mi ò sanwó? Ẹ gbà mí, màá mi jókòó.
Èèyàn máa ní ká ìwọ ọmọ yìí. Ṣé èṣù ni ẹni? Ó ń ṣèyàn dáadáa o.
Ẹ má ṣe farabalẹ̀, ọ̀rọ̀ má ṣe pọ̀. Ìjẹ́ ẹ mọ̀ pé ọmọ burúkú yìí ó lọ bá ọkọ mi Ṣọlá. Kò má sí nǹkan tí kò sọ fún Ṣọlá tán. Ó bà mí jẹ́ débi pé Ó ní bí bá ṣe ń gbé dúdú ni mò ń gbé funfun. Ó lé mi ò lè fẹ́ láyé láyé. Ó sọ oríṣiríṣi ọ̀rọ̀ fún tí ó bá ń ṣe ìfẹ́ tó wà láàrin mi àti bọ̀bọ́ yẹn, nǹkan kan màmá àpò mi.
Èmi náà rántí ìjọ tó wá sílé mi. Ṣé nísìnyí èkó ẹ̀gún sí tèmi ó wá di ohun àǹjírí kí n máa pe ọmọ mi kó má gbé kọ́ọ̀lù mi rárá rárá? Kí ló fẹ́ ni mo ṣe fóun?
Mọ́mì, ẹ má bínú, wọ́n busy díẹ̀ ni. Wọn ò dẹ̀ fẹ́ ṣaláì má fi owó oúnjẹ yín ránṣẹ́. Instead tí wọ́n máa fi delay owó oúnjẹ yín, torí ẹ̀ náà ṣe rán mi wá pé kí n gbé wá fún yín.
Torí pé ó busy ni ò ṣe gbé kọ́ọ̀lù, àbí torí ẹ̀ ni? Ó ti dà, ó ti dà, ó ti dà.
Mọ́mì, ǹjẹ́ ti gbọ́?
Pé kí ni?
Wípé ọkọ ọmọ yín ó ti propose tẹ̀, wọ́n ti fún wọn ní òrùka.
Olúwa ò ṣe ohun tí mo ń gbàdúrà fún náà yẹn. Ṣé pé Ṣọlá padà fún ọmọ mi ní òrùka? Olúwa, mo máa dúpẹ́, títóbi ni ẹ o.
Mọ́mì, ẹ má ì tí ì dúpẹ́ o, torí ńgbà tó fún ọmọ yín lórúkà, ọmọ yín ò gbà, ọmọ yín lòun ò tí ì ṣetán láti ṣe wedding rárá rárá, láti marry.
Ẹ gbà mí, gbogbo abiyamọ ayé, abọ́mọ yóò mọjú orí ẹ̀ mọ́ ni. Ẹ jọ kò gba òrùka.
Wọ́n kúkú mọjọ́ orí wọn, àmọ́ tí ọkùnrin bá ti pọ̀jù fún obìnrin, ojú ẹ̀ máa máa ṣe kámíkámíkámí. Ẹ mọ̀ pọ́kùnrin pọ̀jù fún ọmọ yín.
Irú ọkùnrin, àwọn ọkùnrin aṣíèrè wo, àwọn ọkùnrin wèrè wo ni ò jẹ́ kó ọmọ tèmi kó rójú ráyè ayé wọn?
Àdúrà tí ẹ máa máa gbà ní pé kí ọmọ yín má mú àmúbọ́. Ẹ jẹ́ kémi tètè máa lọ kí wọ́n tó pè mí. Ó dà wọ́n.
Wo ní kó gbé kọ́ mi o, ní kó gbé kọ́ mi o. Lẹ́dàá mi má máa jẹ́ rógun àmúbọ́ lórí ọmọ. Ọlọ́run máa ṣàánú mi. Ọkọ ẹ̀ ló máa fẹ́.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Tèmi rò pé ìfẹ́ ló ní sí i. Ìwọ ọmọ olórí burúkú má ṣàǹfààní yìí. Ìjà ayé ẹ lè dá mọ́ bó ṣe ń ṣe yìí. Ayé ẹ ò lè dá mọ́ nítorí pé ọmọ tèmi tó di eléṣù lẹ́yìn tó mú èékánná tó wàá bò lẹ́yìn ọrùn yìí, ayé ẹ máa bàjẹ́ ni. Ó ní ṣe orí
Mọ́mí, àmì.
O ti bọ́ sọ́wọ́ ayé bó ṣe wà. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, o ti bọ́ sọ́wọ́ ayé o.
Jọ, nítorí Ọlọ́run, kí ni mo ṣe fún ẹ gangan? Màámi, ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni mo ṣe, kí ni mo rà ń gbà ẹ́.
Jọ, kí ló ṣe fún ẹ? Nǹkan tó ṣe fún ẹ, mo kàn fẹ́ kó sọ bí yìí ni o.
Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi. Àǹtí ò fìbí kókó ṣe mí.
Àní ayé ẹ̀ tún máa bàjẹ́ lẹ́ẹ̀kan sí ní sẹ́ẹ̀. Alórí ọmọ yìí máa burú o. Kò sí ohun tó fẹ́ tí ò ṣe fún ẹ. Ẹ kí nìkan tó wá dé?
Mi ò fẹ́ kí anybody take place wọn lọ́dọ̀ mi ni.
Ẹ jẹ́ sọ́lédè Yorùbá.
Ó lóun ò fẹ́ kí èèyàn kankan súnmọ́ mi, òun ò fẹ́ kí èèyàn kankan.
Ah ah, mo bí yín pọ̀ ni.
Torí ẹ ni mo ṣe ń scared everybody away from her.
Kó jẹ́wọ́ nìkan ṣoṣo ló máa jẹ́ Ajírọ́ba. Ó máa rí láàárọ̀, ó máa rí lọ́sàn-án, ó máa rí lálẹ́. Ọmọ ọlọ́mọ láì ṣe bí ẹ, láì ṣara ẹ, láì bẹ́ẹ̀ sùn.
Ẹ wo, ẹ ṣáàjọ, ẹ ní sùúrù o. Kí ni jẹ́ ti mọ́mì?
Torí pé gbogbo ìgbà tèmi àti wọn bá jọ wà, ọ̀rọ̀ màmá wọn náà máa máa sọ. Wọ́n ti nífẹ̀ẹ́ mọ́mí wọn jù àti ọ̀rọ̀ ọkọ wọn méjèèjì ló wà lókun àyà wọn. Torí ẹ̀ ni mo ṣe dá ní gbogbo wọn tí mo dá láti lè fi gain attention wọn sọ́dọ̀ tèmi.
Ṣé ó jẹ́ kí n máa sọ pé ò ní jẹun ọmọdé yìí? Ẹ àgbà mi, ẹ̀ ń wò mí ràn ni, ayé yìí ò máa dáa. Ẹ wo àwọn ajẹnifẹ́ni báyìí. Ẹ tó jẹ́ pé èèyàn máa wò wọ́n bí ìgbà tó jẹ́ èèyàn gidi ni wọ́n, àṣé èèyàn burúkú ayé àtọ̀run ni wọ́n. Àwọn onífẹ̀ẹ́ gbóná, ṣéfẹ̀ẹ́ ló dẹ̀ nísìnyìí àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn ọmọ èṣù, ọmọ tẹ̀sù bí sílé ayé, àwọn gangan leléyìí. Olóònífẹ̀ẹ́ èèyàn àbí bẹ́ẹ̀ kò fẹ́ kéèyàn kankan súnmọ́, kó jáwọ́ nìkan láì ṣe pé mo jọ bí yín papọ̀. Àṣírí ẹ ti tú. Ṣé o fẹ́ jẹun ọmọ? Ṣe rí mi báyìí?
Màámi, ṣé gbogbo ìta ń sọ yìí ó ṣì ń dùn o? Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Jọ̀ọ́ o, owó mi tí mo gbé fún yín pé kó bá mi tọ́jú òun dà?
Mo ti yá.
Owó tẹ̀mí máa gbà, ní máa gbà, wọ́n bí àjẹ́ máa gbà.
Ó máa sọ. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìwọ tó ò níṣẹ́ lọ́wọ́, tó yẹ pé mi ni mò ń sanwó fún ẹ ní oṣooṣù, tó ò níbi tó ti fẹ́ sanwó padà fún mi, ó wá lọ yáwó mi. Jọ̀ọ́, kí ló fowó mi ṣe o?
Wọ́n lé àwọn àbúrò mi mẹ́tẹ̀ẹ̀ta wá láti school.
Mo wá bá wọn sanwó school wọn.
Bàbá breadwinner. Ó ga jù.
Breadwinner ni, breadwinner báà mi.
Ilé tí dájú bá kọ́, agbára gbà bẹ́ẹ̀.
Bàbá breadwinner. Mo kú o. Mo kú o.
Èmi máa gbà á.
Owó tó kù, mo ṣí ṣọ́ọ̀bù fún mọ́mi wa. Mo wá rajà síbẹ̀ fún wọn.
Kò ní dáa fún ẹ. Tí ẹ ti ta o, tí ẹ ti tán, ṣó ti yẹ ẹ? Torí mi ò mọ̀ ẹ́ rí, àánú ló ṣe fún mi tí mo fi ní pé kí n fà ẹ́ mọ́ra. Mi ò dẹ̀ fẹ́ rí ẹ nígbèésí ayé mi mọ́. Tí mo bá rí ẹ tó bá gba street kọjá, máa pa ẹ́ ní wàhálà. Bí mo ṣe wá ń wọ ẹ yìí, kó wá dìde, kó wá máa lọ.
Bẹ́ẹ̀ni.
Ó yá, dìde kó bọ́ sáré.
Kí ló tún kù?
Fóònù mi, àbí wẹ̀rẹ̀ lélẹ́yìí.
Ó máa ṣe wọn, máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀, Ruth.
Ah, ṣe ìwọ bá ní good heart. Your heart is too plain. You have to be very Ó ti plain.
Bó ṣe rí ilẹ̀ rí. Bó ṣe rí ilẹ̀ rí
Ó ti mi ò ti pè mí gan, mi ò good bẹ́ẹ̀ ṣe wò mí.
Bàbá Bàbá ẹ̀ Bàbá ẹ̀ ló jọ.
Mi ò lè good. Because nǹkan tó máa ṣe fún yàn nìyẹn.
Ọmọ mọ́mí. A ti ń gbé ẹ lọ.
Gbé mi lọ, I will see my mom now. Ah, ṣé mi ni màá wá?
Ṣé fẹ́ bàbá mi gbé ni?
Ẹ ọmọ àṣà máa wá. Love you, Mom.
Èyí ń wọ ọkọ mi, ẹnlẹ́, inú mi dùn. Ṣọlá, at last, Olúwa ṣeun. Ṣọlé, ṣọlé, ṣọlé.
Mọ́mí.
Inú mi dùn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Mọ́mì, mo fẹ́ rí yín o. Mọ́mì ló jókòó yìí o. Kí ló bá dé?
Ṣọlá sọ pé àwọn family òun fẹ́ kẹ́ fún wa ní date.
Tó, Olúwa, mo dúpẹ́ o. Ohun tí mò ń fẹ́ nílé ayé mi náà rí. Ẹ̀dùn náà, ṣé ẹ̀yin ti wá ready báyìí?
Mọ́mí, èmi ti ready.
Mo ti ready.
Ó ti ready. Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun. Ẹ mọ ohun tó wà wà ńbẹ̀, Ṣọlá. Èèyàn ní nílé ìyá kó má nílé ti bàbá. Èmi nìyẹn, ó ní àwọn tóbi, àwọn bàbá ẹ̀ wà níbí. Àwọn gan-an la máa lọ sọ fún wípé ọmọ wọn fẹ́ mú ọkọ wálé o.
Okay.
Ó wà òkè, mọ́mí.
Mi ò lè dáṣẹ́ pa.
Ẹ̀yin náà lè máa bá wọn sọ̀rọ̀.
Kò séwu, kò sí ohun tó fẹ́ ṣẹlẹ̀, inú wọn máa dùn ni. Bá dọ́dọ̀ lórí ẹbí báyìí, á fẹ́ gbó ní ìyá àlù ni níbi tọ́rọ̀ dé dúró yìí.
Kí á tètè bá wa bá wọn sọ̀rọ̀ ló máa dáa.
Láàárọ̀ làbá mo ti débẹ̀, ṣùgbọ́n má pè wọ́n o, torí tó bá pọ̀n bí ìgbà torí wọn fín ni o. A máa gbéra máa lọ ọbẹ̀ gbìn.
Ẹ ṣé gan,
Kí lẹ fẹ́ jẹ báyìí? Kí lẹ fẹ́? Ẹ máa mọ̀ ọ́ ṣe o. Àsìkò tẹ wá fẹ́ di ọkọ àtìyàwó tòótọ́ tòótọ́ yìí, màá bá yín gbé ọkùnrin, màá bá yín gbé ìbejì sí ẹ̀yìn mi yìí lágbára Ọlọ́run ọba.
Àmì mọ́mí, ebi ń pa wá.
Mo mọ̀ pé wàá jẹun, jẹ́ ń bẹ sòdodo ọ̀rọ̀. Ṣọ́ra pẹ̀lú àwọn ọmọ afẹ́. Ó ti wá lọ́kọ báyìí ń sìn, gbogbo àwọn ọ̀rẹ́ kọ́rẹ́, gbogbo àwọn ọ̀rẹ́ arírebánijẹ́ àgbọ̀n ìsàlẹ̀, kò ṣọ́ra fún wọn o. Gbogbo èèyàn kọ́ lè èèyàn o. Ṣùgbọ́n mọ̀ pé lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, gbogbo ẹ tó bá lóun máa bínú ẹ̀ báyìí, á wà láìpamọ́yà.
Àmì mọ́mí, a fẹ́ jẹun.
Kí ló fẹ́ jẹ? Ohun tó bá fẹ́ nu ilé yìí ni ìwọ ló ní ilé ẹ̀. Ó ti yá, kí ló fẹ́, ọkọ mi?